Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bèbí ní sọ́ọ̀kọ̀ lọ́wọ́ kájọ máa lókè. Bèbí ní sọ́ọ̀kọ̀ lọ́wọ́ kájọ máa lókè. Bèbí ní sọ́ọ̀kọ̀ lọ́wọ́ o, kájọ máa lókè o. Bèbí ní sọ́ọ̀kọ̀ lọ́wọ́ kájọ máa lókè. Kájọ máa lò wá ìpá o. Ẹ̀yin méjèèjì ẹ máa lò wá ìpá o, lọ́lá lọ́wọ́ wa o. Ṣé lájọ máa lò wá ìpá o? Àjọ máa lò wá ìpá tọmọtọmọ. Yípa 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 yípa. Ó láyé àwọn àdùnbí oyin. Àyìnbó tó ti sọ̀rọ̀ ṣá. Òrìṣà ìlẹ̀kẹ̀ ìtúlẹ̀. Ṣe lẹ́jọ́ máa lò wá ìfẹ́ o. Ṣé lẹ́jọ́ máa lò wá ìfẹ́ o fi sọ fún mi? Ṣé lẹ́jọ́ máa lò wá ìfẹ́ o? Ṣáájọ́ máa lò wá ìfẹ́ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.